Ẹ káàbọ̀ padà. A fẹ́ fi òǹkà èdè Yorùbá láti 1 dé 10, a fẹ́ fi ka àwọn gègé tó wà lọ́wọ́ mi yìí. Gègé ni àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní pen. Láti bá fẹ́ ka òǹkà dé 10, a ní sọ pé gègé 1, gègé 2, gègé 3, a máa ní gègé kan. Owó méjì tó wà níwájú kan yẹn a máa mú kúrò. Gègé méjì. Mí máa rọ́pò lẹ́tà àkọ́kọ́ láti 2 dé 10. So gègé mẹ́ta, gègé mẹ́rin, gègé márùn-ún, gègé mẹ́fà, gègé méje, gègé mẹ́jọ, gègé mẹ́sàn-án, gègé 10. So gègé 10 ló wà lọ́wọ́ mi yìí. Tẹ́ bá fẹ́ láti mọ òǹkà Yorùbá, ẹ máa tẹ̀lé mi lórí ìkànnì yìí. Ẹ máa tẹ̀lé mi.